Alápá kábíkábí, ọba tó níkápá ọlá, ọba alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo, ọba ajípọ̀jọ́ kúdà. Ẹ rí i pé ó tó jọ́ méjì jọ́ mẹ́ta kan tá a ti wá sórí ìkànnì yìí gbẹ̀yìn. Kì í ṣe pé a ò fẹ́ wá bílùú ti rí ni lọ́tùn lósì tí ayé ń pariwo pé kò sówó, kò sóúnjẹ, gbogbo nǹkan gbówó lórí. Ṣùgbọ́n ètò tòní, a kàn fẹ́ yànnàná àwọn nǹkan kan ní, a fẹnu ba àwọn nǹkan kùdìẹ̀kudiẹ kan tí ń ṣẹlẹ̀ láwùjọ wa ní tètè lọ́lọ́kan òjọ̀kan láwọn ibi tá a ti fẹ́ kàtúnṣe wà, kàtúnṣe wà bẹ́ẹ̀ ni. Tí ẹ bá rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn aráàlú face lélẹ́yìí tó jẹ́ pé kò múnú àwọn èèyàn dùn, kódà kò mú ìròyìn tó dùn mọ́yàn nínú kò mú wá lọ́pọ̀lọpọ̀, tó jẹ́ pé níbikíbi káàkiri àwọn èèyàn ń pariwo pé kò sí owó, àwọn èèyàn ń fi ìnira wọ́n fi ń gbé, pàápàá jùlọ pẹ̀lẹ́tò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tó dẹnu kọlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Nǹkan táwa kàn fẹ́ try láti sọ̀rọ̀ lé lórí fún correction òun ni wípé a ní ìjọba ò ṣègbìyànjú láti mú kí ìlú lè bá rọrùn ní gbígbé fún oníkálukú wa, ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tá a fẹ́ káwọn ìjọba wa, gbogbo àwọn tí ń ṣètò ìjọba ní orílẹ̀-èdè yìí kí wọ́n mú ní ọ̀kúnkúndùn. Òun ni ìgbáyé ìrọ̀rùn aráàlú, ó yẹ kó jẹ wọ́n lógún. Ẹni orílẹ̀-èdè, ẹni olórí orílẹ̀-èdè tí ìgbáyé ìrọ̀rùn aráàlú bá jẹ lógún, kò sí bó ti lè wù kó le tó, aráàlú sì máa fara da gbogbo tí wọ́n máa ń fojú, tó máa ń fojú wì bó ṣe lè wù kó rí, nítorí pé wọ́n nígbàgbọ́ nínú ẹni náà pé yóò ṣe dáadáa. Ó ní n tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ sí present dispensation tá a wà yìí, eléyìí tó jẹ́ pé bàbá wa Bọ́lá Ahmed ọmọ Tinubu, àwọn ni wọ́n ń tukọ̀ orílẹ̀‐èdè yìí lọ́wọ́. Ó wà lára nǹkan táwọn èèyàn ń rò mọ́ wọn lọ́wọ́lọ́wọ́ pé a nígbàgbọ́ nínú ẹ̀ pé yóò ṣe dáadáa. Kí ni èèyàn clear tó? Ṣùgbọ́n eléyìí tó jẹ́ kàyéfì fáwa ń bẹ̀, èmi in particular, ó ní ètò tí máa ń pariwo pé káwọn èèyàn mọ̀, tí máa ń pariwo fúnjọba pé ká má jẹ́ ká jẹ́ kó jẹ́ pàtàkì nínú ètò ìrìn àjò wa, òun ni paper work. Ẹni orílẹ̀-èdè tẹ́ bá ti rí tó bá ti ń fi paper work yìí ṣiṣẹ́ ètò ìlú, ó máa ń nira láti tètè bọ́ nínú ìlà ìlò tí bá ń ṣẹlẹ̀ sórílẹ̀-èdè yẹn lọ́wọ́lọ́wọ́. Ó máa ń nira gan-an. Tẹ́ ẹ bá wò ó, alófin, a dẹ̀ ní ìlànà. Àwọn ìrìn àjò kan ń bẹ tó jẹ́ pé olórí orílẹ̀-èdè ààyè wà fún wọn láti bend the rules. Tí òfin bá tẹ̀ sọ pé ó yá àwọn ọmọ orílẹ̀-èdè yìí, wọ́n là gbọ́dọ̀ fún wọn lóúnjẹ lásìkò báyìí lásìkò báyìí. Tó lórí orílẹ̀-èdè bá rí wípé common sense ni tó ń bá introduce pé ókè o, àsìkò tó ní ká má fún yín lóúnjẹ, èmi ò wá fún yín lóúnjẹ. Tí àwọn èèyàn wà á rí wípé á ó mọ́gbọ́n dání káwọn èèyàn jẹ lásìkò yìí, tó pé tí president bá ṣe gbogbo ìlú nínú wọn ó dùn sí. They should go ahead and do it. Ṣe mọ̀ pé òfin sọ pé ká má fún wa lóúnjẹ, ṣùgbọ́n òun rò lọ́kàn ara rẹ̀ pé kò rọrùn bẹ́ẹ̀ lákòókò yẹn, ó yẹ káràlú ó jẹun. Tó bá wá bend the rules tó fi fún wa lóúnjẹ lásìkò yẹn, ṣé ayé ó bá wípé n tó ṣe ò dáa?
Ǹjẹ́ kóòtù kan wà tó lè win irú ẹni bẹ́ẹ̀ wípé ó bend the rules? Kò possible, kò possible. So far tí ì ṣe pé ó fi pa wá lára, ó fi dùn wá nínú ni. Irú èrò yìí lèmi rò pé ó yẹ kíjọba orílẹ̀-èdè yìí kí wọ́n máa ní lọ́kàn. But most wa ní Áfíríkà, àwa èèyàn dúdú, a ní opportunity láti máa ní àwọn èèyàn tí wọ́n mọ ipa àti ipò àti condition tí mẹ̀kúnnù máa ń wà. A kì í ní opportunity àti ní wọn níjọba. Tẹ́ ẹ bá wo gbogbo cabinet bàbá Bọ́lá Ahmed Tinubu pátá, kò sẹ́ni tí ò lè ra mọ́tò wá 100, pé mo máa fẹ́ ra mọ́tò lẹ́nu kápẹ́ pé mọ́tò ₦5 million. Gbogbo wọn ni wọ́n ní opportunity, ni wọ́n láàmìlaka, wọ́n lè ra hundred hundred vehicles. Kápẹ́ mọ́tò wọ́n pè 5 million per one. Ṣé arébipa ni wọ́n? Wọn kì í ṣarébipa. So gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sórílẹ̀-èdè yìí ò lè kàn wọ́n, kò kàn wọ́n rárá rárá, kò kàn wọ́n lọ́tún, kódà kò kàn wọ́n lọ́sì. Ibi tí ìyà ti ń jẹ ilẹ̀ aláwọ̀ dúdú rèé. Àwọn tí ń tukọ̀ ìrìn àjò ètò òṣèlú ìlú nílẹ̀ aláwọ̀ dúdú, àwọn tí wọ́n nífọ̀n tí wọ́n lè kanná, àwọn tí wọ́n nífọ̀n lè kanná ni àwọn tọ́lọ́run ti kẹ́ láwùjọ. Wọn ò ní rí ti mẹ̀kúnnù rò. Even kí bàbá Bọ́lá Ahmed ó máa pa lówe ní gbogbo ìgbà pé "Let the poor breathe", tí poor ó fi kú, tí ó fi tẹ́mi fi bọ́ lọ́rùn ẹ̀, wọn ò ní mọ̀, nítorí pé olòṣì jìnnà sí wọn púpọ̀ jù. Tẹ́ bá wo margin tó wà láàrin olòṣì, àwọn poor masses, pẹ̀lú àwọn tọ́lọ́run gbé ètò òṣèlú orílẹ̀-èdè ilé lọ́wọ́, margin yẹn ti pọ̀ jù, bí ratio 1 to 1 million ní. It's very very far, to the extent that wọ́n lè feel bébi ṣe máa ń pààyàn. Ẹ pè wọ́n jókòó kẹ́ ẹ béèrè pé báwo lebi ṣe máa ń pààyàn. Torí ẹ̀, wọn kì í nígbàgbọ́ pé ebi ń pa aráàlú lórílẹ̀‐èdè yìí. Púpọ̀ nínú wọn ò ra báàgì ráìsì láti over 20, 30 years tán ti wà. Púpọ̀ nínú àwọn tá à ń sọ yìí ò lọ́jà rí, ìyàwó wọn ò lọ́jà rí kó lọ fowó ra báàgì ráìsì. Báwa ṣe ń rà á, allocation ni wọ́n fi ń jẹun for a very long time. Torí ẹ̀ ni kò rọrùn fúnjọba láti ṣàánú aráàlú. Wọn là fẹ́ wà nù condition tá à ń wà lẹ́ni ní gbogbo ìgbà. Wọn là fẹ́ wà nù ẹ̀. Tí irú ìrìn àjò yìí bá continue, ṣé ẹ rò pé orílẹ̀-èdè yìí lè dáa bí? Ìbéèrè mi tò nínú. Ǹjẹ́ orílẹ̀-èdè yìí, ǹjẹ́ yóò dáa? Tí gbogbo wa bá gbàgbọ́ pé Nàìjíríà ó dáa, tí Ọlọ́run bá sọ̀kalẹ̀ láti sánmọ̀ tó jókòó sí Nàìjíríà gbẹ̀mù pé kí Nàìjíríà ó lè bá a dáa, wàláì, mo tó fọlọ́ọ̀ bá búra, tí àwọn olówó, àwọn bọ̀rọ̀kìnní ìlú tí wọ́n handle affairs economy wa yìí, tán bá sì ń wà láàyè, tó jẹ́ pé àwọn náà wọ́n tukọ̀ orílẹ̀-èdè, wàláì, kò lè dáa, nítorí pé wọn ò mọ impact ebi lára. Ọ̀rọ̀ tí mo fi ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tí ń dùn mí nínú orí ẹ̀mí ni kéèyàn má mọ impact ebi. Tá a bá sọ pé oko ọ̀dájú là ń ro, tí Yorùbá bá ń pa àṣàmọ̀ wípé gbogbo wa ti wà lóko ọ̀dájú, ẹni tí máa ń roko ọ̀dájú ẹ̀ máa bá ṣe máa ń ro ni. Àgbàdo àṣẹ́gbìn tẹ̀sẹ̀ṣẹ̀ gbìn, àkàwé ni o, tí ò tí ì lo oṣù kan, ká pé wọ́n fún wa ní gbèdéke pé àgbàdo tá a fẹ́ gbìn o, àgbàdo ọlọ́sẹ̀ 6 ni o, àbí ọlọ́sẹ̀ 8, tí í ṣe oṣù kan, tí í ṣe oṣù 2, sorry. Àgbàdo yẹn ṣẹ̀ṣẹ̀ wá lo ọ̀sẹ̀ 3, tí alágbàdo tí wọ́n nírètí pé ah, àgbàdo mi ti ń dàgbà, Ọ̀sẹ̀ kẹta rẹ̀ rèé, ó kọ̀sẹ̀ 3 tí ó lò, àbó kọ̀sẹ̀ 5 tí ó lò tí ó fi tó jẹ. Kí àwọn tí wọ́n ń roko ọ̀dájú kán wá gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀, báwọn fẹ́ bá a roko, kán wá gé gbogbo àgbàdo yẹn lórí lọ, kí wọ́n wú tìdítìdí, pákí tó sá mọ́nú àgbàdo náà, kí wọ́n wú gbogbo ẹ̀ tìdítìdí dànù. Àwọn tí ń roko ọ̀dájú, irú ìrìn àjò oko ọ̀dájú yẹn ní Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́. Àwọn alágbàro tá a gbé iṣẹ́ oko Nàìjíríà fún, oko ọ̀dájú ni wọ́n ń ro. Mo sọnù fídíò kan bá àwọn èèyàn ò kákún nígbà tí wọ́n mú Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì, ọmọ bíbí ìlú Ìbàdàn, tí wọ́n fi ṣe Minister for Power and Steel, tó dẹ̀ gba ìṣàkóso agbára tán. The next thing tó máa announce òun ni wípé kówó mẹ́ta ó lọ sókè, tàrífù kìíní kan ó lọ sókè, everything. Mo rẹ́rìn-ín, mò ń wò, nítorí pé alágbàro ọ̀dájú ni wọ́n, oko ọ̀dájú ni wọ́n fẹ́ ro fórílẹ̀-èdè yìí. Ẹ ẹ lè fọ̀dájú ṣe kẹ́ ẹ yọrí rẹ̀ dáadáa, kò possible, kò possible. Èkíní, àwọn nǹkan tẹ̀yìn tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ ṣètò ìjọba lọ́wọ́ tẹ́ ẹ mọ̀ ń rí òun ni ìlú tí ebi bá ti ń pa, criminality ẹ̀, level of criminality máa high lórílẹ̀‐èdè yẹn, because àwọn èèyàn máa wá loopholes, wọ́n máa wá alternative láti survive, àti máa wá alternative láti survive. Kí ni ó máa bí? Yóò máa bí ìwà ipá, ìwà ipá, olè, jàgídíjàgan, jàǹdùkú tí ó máa bí nìyẹn. Torí ẹ̀ ni mo ṣe ń sọ wípé àwọn alágbàro tí máa ń roko ọ̀dájú, àwọn la gbé iṣẹ́ orílẹ̀-èdè ilé lọ́wọ́ báyìí. I swear to God. Ẹ wo governor kan Kánò, ó gbàṣàkóso agbára tán, kò ìgbà tán, kí ilé má ní sí ọ̀fọ̀ as ọmọnìyàn, ẹni tá a bí látara èèyàn tí ì ṣe pé màlúù ló bí. Dialogue gbọ́dọ̀ wà láàrin wa àti the owner pé sọ̀rọ̀ pé ibi tó kọ́lé sí yìí ò dáa, sọ̀rọ̀ pé acquisition land. Ká mọ̀ wá sọ pé ọ̀pọ̀lọpọ̀ léyìí ni wọ́n issue C of O fún, tíjọba sign ẹ̀ pé ilẹ̀ yẹn o, ilẹ̀ tó dáráńgájíá tí ẹ lè lò ní, tàbí tí wọ́n lè tà, tàbí tẹ̀yin náà lè rà. Ìjọba tà, ó sì ṣèwé fáwọn ènìyàn, ìwé pé wọ́n ló nílẹ̀, certificate of occupancy. Ìjọba mi dẹ̀ débẹ̀, ó sì fa gbogbo ilé yẹn, owó iyebíye, ó sì fà tù. Èyí tíjọba gan kọ́, ó fà tù tán, tá à ń pè ní waste. Ẹ jọ̀ọ́, ṣerú ẹni bẹ́ẹ̀, ṣé kò yẹ kí wọ́n drag ẹ̀ lọ sí àrò àtàwọn tó tẹ̀lé lẹ́yìn tí wọ́n jọ ń ṣèjọba? Ṣé kò yẹ kí wọ́n kì í mọ́gbádá, kí wọ́n so lápá tẹsẹ̀, kí wọ́n rù ú rẹ́rẹ́rẹ́, kó darò lẹ́gbàá, kí wọ́n tọ́jú ẹ̀? Tí ò bá sáyè láàrò, kan gbé lọ sí Yaba apá òsì, kí wọ́n lọ tọ́jú brain rẹ̀. Irú àwọn tá à ń kó síjọba lórílẹ̀ Nàìjíríà nìyẹn, tá a believe nínú wọn pé wọ́n set wa free nínú òde ayé. Ibi tá a ti get it wrong rèé, à ń get it wrong seriously. Bàbá Bọ́lá Ahmed Tinubu, mo sọ nínú fídíò mi, if you have good intention for this country, this set of people you are putting into power will not allow you to succeed. They will ruin your government. I swear to God Almighty. Wọn ò ní nǹkan kan nínú brain tán fẹ́ ṣe ń tiwọn ju oppression, kan oppress àwọn tí ò ní, kí wọ́n torment life àwọn èèyàn, ká dẹ̀ sọ pé wọ́n wà active. Wọn ò ní nǹkan kan tán design fórílẹ̀-èdè yìí pé kí ni mo lè ṣe tó lè tayọ lágbàáyé, táyé ò rí, tí wọ́n tì mọ́lẹ̀ rẹ̀ ó tàn, táyé ó wàá wò. These are the things tá à ń sọ. Torí ẹ̀ mo ṣe ń pariwo pé Bàbá Bọ́lá Ahmed, don't use paper work. Paper work can never work for this country. Ìwé gbogbo àwọn kìrìtẹ̀ ń kànú economy ìtàn kọ sínú ìwé tẹ́ ń kó kiri, it can never work. I swear to God, common sense nìkan ló lè work in Nigeria.
common sense, kẹ́ ẹ feel impact pé ebi ń pa aráàlú, òun nìkan ló lè work. I swear to God Almighty, níjọ́ tẹ́ ẹ bá ti feel impact yẹn pé ebi ń pa aráàlú, ìjọ́ yẹn lẹ máa get it right. Níjọ́ tẹ́ ẹ bá rí pé àwọn kan ò lè afford owó school, pé education ti di wàhálà sáwọn àrùn kan lọ́rùn, ìjọ́ yẹn ni ẹ máa get it right. Níjọ́ tẹ́ bá rí pé ọmọ orílẹ̀-èdè yìí ó ní right àti rìn freely láàrin ìlú tí ò gbọdọ̀ sẹ́ni tí ó challenge it wrongly, ìjọ́ náà lẹ get it right. Àwọn set kan wà tó wà paramount tó yẹ pé gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí. Bàbá, mo wà nínú àwọn tó campaign fún yín títí débi tó dé yìí, mo dẹ̀ ti ń tẹ̀lé yín ọjọ́ ti pẹ́, mo dẹ̀ nígbàgbọ́ nínú yín. Ṣùgbọ́n ìgbàgbé kan wà tó ṣe gbogbo wa nígbà tá à ń campaign fún yín, àwọ̀nù yín lórí irú àwọn èèyàn tẹ́ yàn tí tẹ́ gbé agbára lé lọ́wọ́. A ti gbàgbé kọ́kọ́ lẹ̀ ẹ̀yin kọ́ lẹ̀ máa wà ní police. A ti gbàgbé pé ẹ̀yin nìkan kọ́ lẹ̀ máa ṣiṣẹ́ lórí army, Nigeria army. A ti gbàgbé pé kì í ṣe Bọ́lá Ahmed Tinubu ní custom officer Nàìjíríà. A ti gbàgbé pé kì í ṣe ẹ̀yin nìkan lẹ̀ ṣiṣẹ́ ní ilé epo. A ti gbàgbé pé kì í ṣe ẹ̀yin lẹ̀ ṣiṣẹ́ ní hospital Nàìjíríà. A ti gbàgbé pé ẹ̀yin kọ́ lẹ̀ render all services, pé alábòójútó lásán ni. A ti gbàgbé. Ibi tá a ti get it wrong nìyẹn. Àṣé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá ni wọ́n ní èèyàn ọba kọ́ ní máa ń ṣèlú, wọ́n ní ọmọ ọlọ́mọ ní bá ní tó lè bá bẹ́ẹ̀ ní ṣe. Àgbà kọ́ ní máa ń ṣèlú. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn nìyẹn. Àgbà kọ́ ní ṣèlú, ọmọ wẹ́wẹ́ ní máa tó lè bá bẹ́ẹ̀ ní ṣe. Ní táwọn àgbà wà fún ni pé kí wọ́n jókòó, kí wọ́n bọ́ta kan ní pé ilẹ̀ ìta ti mọ́, wọ́n ti gba àwọn tó yẹ kó gbà ti gbà, káwọn kan jókòó kan ní ẹja nájú ta yìí, ká sọ̀rọ̀, ká ṣe, ká tó ká wo bí àjò ní ó ṣe rí. Ní táwọn àgbà wà fún nù. Àwọn ọmọdé nìkan jí láàárọ̀ kan wò pé jẹ́ sáré lọ gbá pálọ̀ dádì mi, jẹ́ ń gbáwájú ilé wa, jẹ́ sáré lọ ro ilẹ̀ yìí dànù sátàn, so that àwọn tí ó bá jókòó sọ̀rọ̀ àǹdí yẹn wọ́n rí pé bẹ́ẹ̀ wà tidy up. But a ti gbàgbé gbogbo iṣẹ́ pátá la rò pé Bọ́lá Ahmed nìkan ọmọ Tinubu ṣe. A mọ̀ pé àwọn alákòóso kan ń bọ̀ tí ó yàn sípò agbára tí wọ́n ó ṣe tinú tiwọn náà, tí tinú tí wọ́n sì yàtọ̀ sí títí Bọ́lá Ahmed ọmọ Tinubu. Ibi tá a ti gbàgbé nìyẹn. Nígbà tí Nàìjíríà yìí bẹ̀rẹ̀, wọ́n bá dé gbèdéke kan nígbà tó di ní year 2020. A ní case EndSARS ní October 21 year 2020. Case yẹn le, case yẹn le, orílẹ̀-èdè yìí ò bá dàrú láti bẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ọba tó láyé ó tó bá Nàìjíríà tó. Ṣùgbọ́n kankan wà tí mo fẹ́ fààyàn tí mo fi rántí, mo fi dárúkọ ọ̀rọ̀ 2020. Ìyí tí mo rí tí mo fi padà lọ sórí ọ̀rọ̀ 2020 ni pé police brutality la jà lé lórí nígbà yẹn, wípé ọlọ́pàá bá ṣe ń deal pẹ̀lú criminal àti innocent person kò yàtọ̀. Wọ́n dẹ̀ rí ìdí òdodo, wọ́n dẹ̀ ignore ẹ̀ nítorí ìfẹ́ inú tiwọn. Wọ́n take action tí ò dá lórí right person. Olódodo wa ń kú sípò kà. Àìmọye olódodo tó kú sípò kà lórílẹ̀‐èdè yìí. Òun làwọn ọ̀dọ́ ìlú yìí béèrè fún nígbà yẹn. Bó tẹ̀ jẹ́ pé àwọn èèyàn padà sáwọ́ ètò yẹn lábẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lò ó, tán sọ di òṣèlú lélẹ̀ tó fẹ́ dá yánpọnyánrin ilẹ̀ lórílẹ̀‐èdè nígbà yẹn. Tàdé dúpẹ́ lọ́dọ̀ ọlọ́ba tọ́lọ́run bá wa ṣẹ́ ogun ẹ̀. The same police again. Ìran Yorùbá believe wípé tí ẹ bá fún àwọn lágbára láwọn àwọn party kan, àwọn party yẹn ò ní problem, nítorí pé àwọn tí wọ́n máa fi síbẹ̀ ò ní gbọ́n, wọn ò ní mọ ètò bí àwọn. Now Yorùbá ní IG Nàìjíríà lénìí, Yorùbá ní IG Nàìjíríà. Àwọn innocent people sì tún suffer lórí ilẹ̀ bàbá wọn.
The same method tí wọ́n ń lò láti gọ́ọ̀mẹ̀ntì tó ti kọjá, òun náà lọ́lọ́pàá ń lò dòní. Àwa rò pé tí wọ́n bá ti lè fúnrú yín irú àwọn èèyàn báyìí nírú agbára, ó yẹ kí bàbá Bọ́lá Ahmed gbé irú wọn jókòó, kẹ́ ẹ ṣàlàyé fún un pé olóòótọ́ ò gbọdọ̀ kú sípò ìkà, olóòótọ́ ìlú kò gbọdọ̀ kú sí ipò ìkà. Anything tó bá jẹ́ civil matter, ó ní bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ yanjú ẹ̀. Kì í ṣe pé kẹ́ ẹ máa deal civil matter, kẹ́ ẹ wá máa handle ẹ̀ criminally. Ẹ wá ojútùú sí wòrú àwọn nǹkan yìí, ọ̀gá ọlọ́pàá. Ẹ fún àwọn mẹ́ni yín, ẹ fún wọn ní orientation, káwa náà lè balance pẹ̀lú world system, káwa náà lè balance, káwa náà lè jáde ká yan fanda pé ọlọ́pàá Nàìjíríà ti nítumọ̀. Ọlọ́pàá sì wà nínú ipò tó jẹ́ pé tí nǹkan bá ṣe mí àti lọ report on police station, ẹ̀rù ó máa bà mí torí mi mọ nǹkan tí màá bá lọ́hùn, tí ń jẹ́ káwọn èèyàn kú sínú nǹkan tí ò yẹ kó pa wọ́n. Ìjọba ò dẹ̀ ráàyè economy, paperwork economy là ń bá kiri. Gbogbo àwọn section yìí tó wà lọ́ndà ìjọba, gbogbo àwọn sectors yìí, kò sí àti ìrá àwọn èèyàn tó handle ẹ̀ tí wọ́n fakọyọ ń bẹ̀. Yọ̀bọ̀yọ̀bọ̀ tó ti wà ń bẹ̀ láti gbà yẹn, òun náà ló sì wà ń bẹ̀ dọ́là. Níbo níjọ́ wo Nàìjíríà fẹ́ da? Òun ní ìbéèrè tí mo béèrè. Níjọ́ wo lórílẹ̀‐èdè fẹ́ gba ìdáhùn? Níjọ́ wo lèyìn ó jókòó ní Nàìjíríà tí ó ní Ọlọ́run mo dúpẹ́ lọ́dọ̀ rẹ láti 1960 àmúra àti sọdún òmìnira mi at 63, at 63, at 63, àwọn èèyàn ṣì ń fẹ́ àti lọ police station lọ report ara wọn at 63. Kò sóòótọ́. Ìjọba orílẹ̀-èdè yìí, ìjọba wa Bọ́lá Ahmed Tinubu, iṣẹ́ pọ̀ fún yín gan-an, iṣẹ́ pọ̀ fún yín o. Ẹ má jẹ́ n parọ́ tàn yín jẹ. Ẹ̀yin náà kó àwọn ìgbìmọ̀ oní ètò ọrọ̀ ajé tó ń pè ní àwọn economist, ẹ kó wọn sòdí, ẹ jọ gbé ẹjọ ṣàdéhùn pé tẹ bá ti yọ subsidy, yóò rọrùn láti handle àwọn nǹkan míì tó kù. Bọ́ kò tí ì sí ìrọ̀rùn. Nígbà tí bàbá Buhari ò yọ subsidy, kò sí ìrọ̀rùn. Ṣùgbọ́n gbàtẹ́ yẹn subsidy, tá a rò pé rọrùn máa wà, tí gbogbo yẹn ní à the best, gbogbo àwọn tó campaign pátá pé kan yọ subsidy, gbogbo àwọn tó campaign, tó contest for post ẹ̀ wáyé ló fọwọ́ sí subsidy yìí yọ, kì í ṣe ẹ̀yin nìkan ni. Bó ṣe wá jẹ́ pé orí subsidy yìí wá dàbí ìgbà tán lọ kọ́ ọmọ Nàìjíríà sínú iná. At least tẹ́ ẹ bá yọ subsidy lórí epo pé fraud wà ń bẹ̀, pé ok, ìdí tá a fẹ́ fi yọ ni pé fraud wà lórí ẹ̀, accepted. Ó yá, owó yẹn, ẹ subsidize nǹkan míì fún wa, torí kò sí bẹ́ẹ̀ fẹ́ yọ subsidy tí ò ní lọ down lórí nǹkan míì. Àwọn nǹkan míì tó máa wá down lé lórí yẹn, tẹ́ ẹ mọ̀ pé a lè ṣàmójútó yẹn, ẹ subsidize ẹ̀ fún wa. Ẹ subsidize rice fún orílẹ̀-èdè yìí, ẹ subsidize flour. Tó bá jẹ́ pé nǹkan mẹ́ta nínú gbogbo oúnjẹ tá à ń jẹ pátá, nǹkan mẹ́ta tẹ́ máa subsidize ni, ẹ subsidize ẹ̀. Ilé ìta ìfẹ́ ń pariwo palliative, ẹ̀ àwọ̀ ẹ̀ ṣe kíní kan yẹn, àwọn ìyẹn kọ́ ló kàn. Ẹ mú owó tẹ́ ẹ yọ kúrò lórí subsidy, ẹ fi subsidize flour àti rice, kẹ́ wàá mọ̀ wò bóyá orílẹ̀-èdè bóyá yóò lọlẹ̀. Kẹ́ tó gbé ìwọ̀nba tó bá kù, ẹ kó sórí education. Ẹ subsidize education fún wa láti primary dé secondary level, ẹ subsidize ẹ, kẹ́ wá wò bóyá àwọn èèyàn ní pariwo pé ìjọba yín ló dáa jù. But nǹkan kékeré ẹ ní ríro paperwork tẹ́ ń lé kiri yẹn, wàláì, 4 years ẹ lé kò dé, ẹ rẹ̀ ní ṣe nǹkan kan, ẹ ní rí nǹkan kan account fún báyìí. 4 years ẹ ní rí nǹkan account fún kí wàá la ṣe lọ́dún 4. Ẹ mọ̀ wo bí eré ló máa ń rí, bí eré ló máa ń rí, bí eré lọ́dún 4 máa ń rí o.
Tẹ́ padà wá béèrè. Bàbá Buhari ń sìn, tó bá délé ní Daura, yóò máa ronú ni àwọn mistake tó ṣe, torí kò sẹ́ni tó gba orí kíní yẹn kọjá tí kì í regret action wọn tán take. Ẹ má listen sáwọn gbogbo àwọn ọmọ tẹ kó sọ̀rọ̀ tẹ pè ní adviser, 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 kò sínú wọn tó jọ máa débi pa. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ fẹ́ tọ́jú Nàìjíríà, àwọn olòṣì ẹ jẹ́ kó pọ̀ ní cabinet yìí tí wọ́n ní brain. Àwọn èèyàn ń bẹ̀ tí wọ́n mọ nǹkan tán lè ṣe. Ìjọba ò fẹ́ short lórí aráàlú rẹ̀. Orí ta wálẹ̀ tí fẹ́ short? Ẹ fẹ́ short lórí ọmọ Nàìjíríà, ẹ fẹ́ jèrè lórí wa. Táwa lẹ fẹ́ fowó wa tẹ́ bá pa profit tẹ́lẹ̀ lára wa, ta lẹ fẹ́ ná fún? Tí Liberia bá wà láwọn sunkún, ẹ lọ sí foreign aid fún wọn. Tí Ghana bá láwọn nídìí owó, ẹ lọ sí foreign aid. Àbí tẹ́fẹ́ ló máa fowó wa ṣe nìyẹn? Àwọn ẹ̀dẹ̀ mọ́ sọ́fà ń bí. Gbogbo yín ò tí ì get ẹ̀. Paper work tẹ́ ń lò yẹn, ẹ máa fail, I swear. Mo fọlọ́ bá búra. Bó ti pariwo kínní, this is 40 year mi tí mo ti ń pariwo lórí ọ̀rọ̀ kéèyàn máa lo paper work láti solve problem. Nǹkan tó yìnbó kọ ó yàtọ̀ sí nǹkan táwa ń face láfíríkà. Ìwọ́n ní ọjà get ní gbogbo Áfíríkà ò fi settle. Ẹ má máa lo text àwọn foreigners mọ́. Ètò ìlú wọn yàtọ̀. Ẹ wo ètò ìlú ní England, ẹ wo bó ṣe rí. Ọba ní pàṣẹ níbẹ̀, ọba ìlú òun ló mọ dára ìlú fẹ́. Wọ́n kàn fi prime minister síbẹ̀ pé ìwọ kẹrin mọ̀jẹ̀lé ni ẹ o, ìwọ lọ́kàn mọ́ káàkiri àwọn parastatals láti ibìkan lọ ibìkan kan lọ́mọ checkmate wọn. Bọ́ ọba ló nílùú tí ìlú rẹ̀ ò ní bàjẹ́ mọ́ lọ́wọ́. Bọ̀ kóyìnbó lè bá àríwá control wọn àti káwọn ọba wa lágbára, wọn kọ́kọ́ ba iye ọba jẹ́, wọ́n sọba dẹni ilẹ̀ débi pé kánsẹ́lọ̀ ìlú gan lè yọ ọba lórí oyè. Mò ń bọ̀ wá sórí ọ̀rọ̀ Yorùbá lórí ọ̀rọ̀ àwọn lọ́lọ́ba dé, mò ń bọ̀ sórí ẹ̀ láìpẹ́ yìí. Àwọn bí tẹ́ ti get it wrong, tó ti get it wrong, àwa la jagbára lẹ̀ ló jẹ́ kíkiní ẹ̀ sá wọlé bá wa. Kì bá ti rí bẹ́ẹ̀ bọ̀, mò ń bọ̀ lórí ẹ̀, kì í sì bẹ́ẹ̀ mò ń lọ lénìí. Nígbà tí a fẹ́ dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, the second question, the second phase ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí ni mo fẹ́ sọ yìí. Àwọn èèyàn complain, wọ́n lo religion against yín. Gbogbo àwa tá a dó tá a defend ẹ̀ rí pé láyé Abíọ́lá, Abíọ́lá náà ti mú Muslim Muslim ticket rí. Láyé Awólọ́wọ̀, táwólọ́wọ̀ contest, ó ti mú Christian Christian ticket rí. Lọ́sùn State lọ́wọ́lọ́wọ́, Christian Christian ticket náà ń lò ń bẹ̀. Nígbà ayé kí lorúkọ ẹ̀, gómìnà yìí before Arẹ́gbẹ́, Oyinlọ́lá lọ́sùn, Christian Christian ticket ni wọn àtẹ̀lé Olúwọ̀bàdà adẹ̀rí lọ́ndọ̀, gbogbo lẹ́yìn wọ Christian Christian ticket ni. But mistake kan tí Nàìjíríà gbọ́dọ̀ ṣe mọ́ nílé ayé, ẹ̀yin lẹ fẹ́ fi ilẹ̀ báyìí, fẹ́ fi ìtàn tí ò dá lélẹ̀ níjọba yín, bàbá Bọ́lá Ahmed Tinubu. Nàìjíríà gbọ́dọ̀ dán wò mọ́ pé kí Muslim Muslim ticket kó wáyé mọ́. Wọn gbọ́dọ̀ tán bá dán wò lẹ́lẹ́kejì, Nàìjíríà máa gbiná níbi tí kinní yẹn ń lọ báyìí, torí a ti rí ọ̀pọ̀lọpọ̀ error tó ń ṣẹlẹ̀ tẹ́ ẹ débi tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ sọ̀rọ̀ sí. Torí àlọ́ jẹ́ kí n máa sọ wípé kí ẹ ṣe gbogbo nǹkan lè handle o, torí àwọn tí inú wọn mọ́ tán mọ tí wọ́n ń ṣe, tí wọ́n lè fẹ̀mí wọn lélẹ̀ fún léde yìí, bẹ́ẹ̀ yẹn ṣe fẹ́ràn country tó òun ni kẹ́ ẹ fi sí ipò agbára. Ẹ má kàn lo àwọn èèyàn nítorí pé à lágbájá ó dàbẹ́ pé ó mọ̀wé, ẹ má lò wọ́n bẹ́ẹ̀. Ẹni tí ó ní ẹ̀mí Ọlọ́run ní kẹ́ ẹ lò. Ẹ má lò èèyàn nítorí pé ó mọ̀wé àbó lọ school kan ní Cambridge àbí bàbá rẹ̀ jẹ́ èèyàn kan. Ẹ má lò bẹ́ẹ̀. Tẹ́ bá lò bẹ́ẹ̀, ìjọba yìí ò ní sọ̀kalẹ̀ síbi tó dáa. This is Nigeria, this is not Lagos. Èkó láti lè pera wá nítorí pé Yorùbá ni wá, òun ló jẹ́ kékòó rọrùn láti rule, ló jẹ́ kó other places nílẹ̀ Yorùbá rọrùn láti rule, nítorí pé Yorùbá ni wá, wọ́n kọ́ wa láti lé wa. Bọ̀ Nàìjíríà, àwọn tí ò lẹ́kọ̀ọ́ ló pọ̀ jù náà, àwọn tẹ́ kó dání tí wọ́n ready láti ṣe nǹkan kan ju pé kó bàjẹ́, kó bàjẹ́ àtúkà. Àwọn lẹ́kọ́ síbẹ̀ yẹn tẹ́ ń wò yẹn o. Èèyàn ẹ̀sìn àtẹlẹ́sìn kejì ń bára wọn jà, wọ́n wá bára wọn jà, ẹ wá fi páńpẹ́ òfin, ẹ fẹ́ fi gbé ẹni tí ẹjọ́ ń bára yín jà fún defamation of character.
Gbàtẹ́ fẹ́ gbé ẹni tó defame ẹni yẹn, ẹ lọ gbé ní state míì with warrant láti kóòtù state títí yín. Ẹ wá dé state tẹ́ ti fẹ́ lọ fi pick ẹni yẹn up, wọn ò register ẹ̀ ní any police station pé ókè o, a wá láti state kan ni o, a wá sí state yìí, a fẹ́ pick èèyàn. Hmm? Hmm? Ẹ pick ẹni yẹn up, ẹ gbé farm ó di state títí yín. Ẹni yẹn dé state yín tán, even police station tọ̀dọ̀ tí yín gan tó jẹ́ commissioner of police lòun ò mọ̀ sí, ó deny ẹ̀ tí gbogbo pípa gbé, òun ò mọ̀ sí warrant yẹn, arrest yẹn, sorry. Now case yẹn lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní fà á, wọ́n fà á títí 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 tí ara reason tó fi yẹ kí wọ́n register case yẹn níbi tí wọ́n ti lọ pick ẹni yẹn up nìyẹn tí wọ́n register ẹ̀. Ibẹ̀ ni ọ̀rọ̀ bá ti lójú, but wọ́n wá lọ wá agbára pé ẹ̀sìn tàwọn ni ó supersede ẹ̀sìn míì, ìyẹn ẹ̀sìn tí bàbá Bọ́lá Ahmed àti vice wọn tán belong sí, tẹ́mi tí mo dúró ìgán belong sí. Ẹ wá kidnap èèyàn, ẹ gbé lọ, gbàtẹ́ ìdájọ́ fún ẹni tó bá fẹ́ gba bail ẹ̀, nítorí pé civil matter ní case yẹn, civil case ni, ẹni tó bá gba bail ẹ̀ kó lọ wá surety wá tó jẹ́ ọmọ state tiyín, bó ló ti fẹ́ rí? Ìfẹ́ tó ọmọnìyàn dùn yàn ni, ìfẹ́ tó ọmọnìyàn dùn yàn, nítorí pé Muslim Muslim ticket ni wọ́n ń lò lọ l'Àbújá, òun ni president àti vice president. Èyí ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣé tó bá jẹ́ pé Christian àbí àwọn abọ̀rìṣà làwọn tí wọ́n ń rúlu orílẹ̀-èdè yìí lọ́wọ́, ṣé irú rẹ̀ ṣé possible? Ṣé kò ní í dogun? Ara bí tí mo sọ pé bàbá Bọ́lá Ahmed Tinubu, kì í ṣe gbogbo nǹkan pátá lójú yín máa kàn tán o. Torí ẹ̀ lẹ́fi gbọ́, ẹ má trust anybody. Ẹ gbé gbèsè lórí àwọn ibi tí wàhálà bá wà ní country yìí. Ẹ má tẹ bá mú ọ̀rọ̀ economy dọ́là pẹ̀lú paperwork tẹ́ ń ṣe ẹ ní yanjú ẹ̀ tí 4 years ó fi pé. Ṣùgbọ́n àwọn aburú tó bá ṣẹlẹ̀ sọ́mọ ìlú yìí nínú ìjọba yín la yóò máa sọ lọ táyé ò fi parẹ́. Èmi ò ní sọ jù báyìí lọ, òdodo ọ̀rọ̀ tèmi nìyẹn. Tó bá dijọ́ mi, á tún máa pàdé. Ire.